Ekiti, Ekiti, Ekiti ti gbòmìnira. Ladies and gentlemen, our great people of Ekiti State, we want to say a beautiful afternoon to you. Yes, it's been an exciting moment, a moment of joy. It's a moment to share our to share our feelings, our excitement for the all-awaiting election. Ekiti is deciding today. Yes, we are deciding. We sincerely want to thank God for this very moment and this day. It's marvelous. It's a day all of us have been waiting for. Yes, Ekiti State, we are deciding our election, the 2026 election. This election is a very, very significant one. It's a very, very unique one. We've been having election since the start of the new democracy in Ekiti State. Yes, our first governor back then was Otunba Adeniyi. We had the election, and back then we knew those things that happened. But now, coming down to 2026, by His grace, we are alive to actually witness this very one. Yes, I really want to say kudos to the Ekiti State indigenes for all coming out to vote, to cast their votes. Yes, this morning we'll be going live. We want people to start engaging us, and we'll be having conversation with a lot of people. Yes. Before we actually go further, let me just tell you that we have a lot of videos to dish out to you. We have our live reporting that have been, they are on field, so they will be reporting back to the house. Well, some will be on calls, some will be yes, on we'll be interacting via all platforms. Yes, my name is Aremo Adeshola Olamide. Yes, Aremo Adeshola Olamide, and welcome to super, super duper station 24 News Radio TV. We are live at the studio at this hour. It's a joyful moment. It's a pleasant moment. And I know for sure that it is going to be a moment to decide who will actually steer the ship of the Ekiti State. Yes, we have Governor Biodun Oyebanji, Abayomi Oyebanji. Yes, His Excellency, we've had him for the past 4 years, and it is a time on a moment to actually decide. Again, it's a time to decide. Yes, and people are going, they are on field, people, several people, they are there on the field, or there are various centers, doing the voting. Yes, it has begun. As you can see on the screen. So we are going to give you a lot of happenings around Ekiti State, the polling units that we have actually been to. Yes, we have been to so many places. We have a lot of stories. Yes, so by God's grace, we'll be dishing out to you once again. My name is Aremo Adeshola Olamide. I will be the one to anchor this section.
Ọ̀kan ṣoṣo ni wá lẹ́kìtì, ọ̀kan ṣoṣo ni wá ní Èkìtì. Ìpínlẹ̀ Èkìtì jẹ́ ìpínlẹ̀ ọmọlúàbí, ìpínlẹ̀ àwọn ọmọ olóríire, ìpínlẹ̀ àwa ọmọ àyèyẹ. Inú mi dùn, mo láyọ̀ láti jẹ́ ká mọ̀ wípé gbogbo bó ṣe ń lọ nípa ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìpínlẹ̀ Èkìtì a ní àǹfààní láti tún yan gómìnà tuntun sí orí àléfà fún ọdún tí ó máa darí wa fún ọdún 4 mìíràn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọdún 4 tí ó kọjá lọ, a rí wípé gómìnà wa ọlọ́lá jùlọ, bàbá wa Oyèbánjí, òun ló ti ń tukọ̀ lọ. Àsìkò ti wá tó ní báyìí láti jẹ́ kí a tún ṣe ètò ìdìbò mìíràn. Ara àwọn nǹkan tí a máa gbé yẹ̀ wò ní òní ni pé ṣé ètò ìdìbò yìí ṣé ó lọ bí ó ṣe yẹ kó lọ? Mo nígbàgbọ́ wípé ètò ìdìbò yìí ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, torí pé títí di àsìkò yìí àti gbọ́ àti kẹ́fí àti gbọ́ wípé nǹkan ṣẹlẹ̀ níbi báyìí o. Èkìtì á jẹ́ onísùúrù, oníwà ìrẹ̀lẹ̀, a kì í ṣe oníjàgídíjàgan. Gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ibi tí àwa gan ti yà lónìí, ó jẹ́ ká rí wípé ètò ìdìbò yẹn ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Àwọn ọlọ́pàá, àwọn agbófinró, gbogbo àwọn agbófinró wa, wọ́n ń ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Àwọn elétò ìdìbò náà, wọ́n ń ṣe iṣẹ́ yẹn, wọ́n ń ṣe takuntakun. Nítorí wípé tí a bá wò ó ní ibi tí a ti lọ, tí a ti jáde, tí a ti lọ wo bí ó ṣe ń lọ nígboro, ẹ̀yin náà ẹ máa rí ní ojú ìwòran bó ṣe ń lọ. Gbogbo ibi tí àwọn reporters wa tí wọ́n ti yà, ẹ máa máa rí ní ojú fọ́nrán. Bó bá dẹ̀ ṣe ń wọlé ní onílùújìlú, ní local government kọ̀ọ̀kan, ẹ máa gbọ́. Mo fẹ́ fi dá yín lójú wípé ní iléeṣẹ́ wa yìí, 24 News Radio and Television, òdú ni wá, a kì í ṣe àìmọ̀ fún olóko. Fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lè wá sí orí Facebook page wa, àbí kẹ́ wá sí orí Facebook page tí èmi tí mò ń bá wa sọ̀rọ̀ yìí, ẹ lè comment síbẹ̀, ẹ jẹ́ ká mọ èròǹgbà yín. Bó dẹ̀ ṣe ń lọ, ẹni tí ẹ bá fẹ́ pè wá wọlé, àǹfààní wà láti pè wá wọlé, láti fún wa ní ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ní agbègbè yín, láti Òmùò ní láti Òmùò títí dé Gbọ̀nyìn, Ayékire, títí lọ sí Èmùrè, Ìsẹ̀ Ọ̀run, Ìkẹrẹ́, ẹ̀já tún lọ sí Òkè Mẹ́sì, Mọ̀bà, títí lọ káàkiri gbogbo ìpínlẹ̀ Èkìtì, Ìlàwẹ̀ ní níbikíbi ní ìpínlẹ̀ Èkìtì. Àsìkò ti tó, ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ. Ẹ lè pè wá wọlé sórí ẹ̀rọ ìléwọ́ wa 08069381131, 08069381131. Ẹ jọ, ẹni tó bá fẹ́ pè wá wọlé, kò ní sí àǹfààní wípé kí ẹ sọ̀rọ̀ àlùfàǹṣá, kò ní sí àyè fún ẹnikẹ́ni láti tàbùkù ẹnikẹ́ni. Tí ẹ fẹ́ bá wa sọ, let us just try and be civil. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìpínlẹ̀ Èkìtì á jẹ́ ìpínlẹ̀ ọmọlúàbí. So bí a bá ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi òye, ẹ jẹ́ ká fi sọ ọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ sísọ, ó ní àgbékalẹ̀. Bí ó bá tiẹ̀ ní nǹkan tó rú wa lójú àbí tó bí wa nú, ẹ jẹ́ ká gbé kalẹ̀. Ṣe rí ìpínlẹ̀ Èkìtì jẹ́ ìlú wa, A ò lè gbéná sí ọ̀rọ̀ ẹnu, ó lè gbéná sí ìlú. Nítorí náà a fẹ́ rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá máa pè wá wọlé sí live studio wa yìí, ẹ dákun, kò ní sí àǹfààní fún ọ̀rọ̀ àlùfàǹṣá. Tí ẹ bá ṣe ń pè wá wọlé, ẹ sọ ohun tó bá ń ṣẹlẹ̀. Ẹ ní àǹfààní láti sọ ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ má ṣe, kò sí àyè fún fake news. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí àyè fún. Ṣé mo pẹ́ ẹni tó bá ń sọ fake news ò fẹ́ gbéná sí ìlú nìyẹn. Àwa ọmọ Èkìtì, ọmọlúàbí dẹ̀ ni wá. Ní tó bá ṣẹlẹ̀ gan-an ní pàtó, òun ni kí ẹ sọ. Ẹ ṣeun gan ni.
Yes, EKITI people, we are known for peace. We are sound people. We are good people. Ọ̀kan ṣoṣo ni wá, a ò ní ibòmíràn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ gbogbo wa ni. Ìpínlẹ̀ èmi, ìpínlẹ̀ rẹ. A ò gbúdọ̀ gbéná sí i. Ṣe rí ọ̀rọ̀ òṣèlú, kò yẹ kó tú wa ká. A mọ̀ wípé ṣe rí tó bá ti ń di ọ̀rọ̀ òṣèlú báyìí, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Gbọ́ yìí sọ yìí, oríṣiríṣi. Ṣùgbọ́n síbẹ̀ ọmọ Èkìtì ni a jẹ́. Ẹ máa rántí pé ilé kan la ti jáde ní Èkìtì. Tí o bá ba orúkọ ilé tó ti jáde jẹ́, kò ní jẹ́ ẹni tó bójúmu. Ẹ jẹ́ ká hùwà gẹ́gẹ́ bí ẹni tá a bí ire. Èkìtì wọn ò mọ̀ wá sí jàgídíjàgan. Aláyọ̀ ni wá lẹ́kìtì. A jẹ́ akíkanjú, a kì í ṣe èrú. So I want to, all of us, I want us to maintain decorum within the state as the election is ongoing. And by God's grace, I wish that we will have several callers from home. Please, you can do well to check the screen. You can share your thoughts. You can give us an update on what is actually going on at your polling centers throughout the state. Please let us be civil, in our comments. Let us try as much as possible to maintain decorum. It is very, very important that we do that. And I want to urge our law enforcement agencies to please keep up the good work they are actually doing, because we've heard a lot about them. We've discovered that they have been so professional in discharging their duties. And the electorates too, please, we want to beg all of us to make sure that we maintain decorum. Let us cooperate with the authorities that are handling the elections. I mean, the electoral umpire, whatsoever they said they want. I mean, in making sure that we have a peaceful and a proper election. Yes, please let us just cooperate and make sure we encourage one another. As you know, all of us, we are all stakeholders in this electoral business. So please make sure that as you are dropping your comments or you are giving us a report from what is actually going on within your area, make sure you do it within the ambit of law and make sure you maintain decorum. Please, if you have any issue, please make sure you are civil in bringing them out from our mouth, because it is very important that we take caution so that we do not put fire in our own home. This is our home. EKITI State is our home. There is no place like home. Regardless, the election, regardless, we will always definitely have a winner. And then let's just make sure we did the right thing. Yes, the right thing. Let every stakeholders do the right thing. So please, we want people to start calling in. We want people to start calling in. So I will be giving out the number to call. We have to change the number due to technical glitch. So please, Stay tuned.
Okay. Head of Media and Strategic Communications for International. And there is peace. There is peace, and there is the environment so highly coordinated.
Yes, good afternoon once again. Good afternoon once again. It's a pleasure to be here. We are live and direct, dishing out the election package to us within the state. EKITI is deciding again today. EKITI Decides 2026. Gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Èkìtì náà a ní ojúṣe láti ṣe. Ara àwọn ojúṣe wa ni wípé a ní láti jáde ní kẹ̀tíkẹ̀tí kí a dìbò fún ẹni tí ọkàn wa tí ó bá fẹ́. Ojúṣe wa ni gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Èkìtì láti lè dí ìbò wa sí ibi tó bá wù wá láìsí àní-àní, láìsí pé à ń ti ara wa, láìsí wípé wọ́n ra ìbò àbí wọ́n ta ìbò. Ojúṣe wa ni wípé kí a jáde láti ṣe ẹ̀tọ́ wa. Àkókò mìíràn leléyìí láti yan adarí tuntun fún ìpínlẹ̀ Èkìtì. Àkókò rèé láti yan adarí fún sáà mìíràn, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé sáà gómìnà wa ọlọ́lá jùlọ Abíọ́dún Àbáyọ̀mí ń tẹnu bọ epo. A dẹ̀ fẹ́ yan àwọn mìíràn. Ojúṣe wa ni, ojúṣe tèmi àti tìrẹ ni wípé kí a jáde, kí a dìbò fún ẹni tí ọkàn wa tí ó bá fẹ́. Mò ń rọ gbogbo wa ní ìpínlẹ̀ Èkìtì, ọmọ Èkìtì ní gbogbo wa o. Ọmọ Èkìtì, a jẹ́ ọlọ́pọlọ pípé, a jẹ́ onírẹ̀lẹ̀. Àwa ọmọ Èkìtì, a jẹ́ onínú dídùn. Àwa ọmọ Èkìtì, a kì í ṣe oníjàgídíjàgan. Àwa ọmọ Èkìtì, a jẹ́ ẹni tó fẹ́ràn àlàáfíà. Àwa ọmọ Èkìtì, a jẹ́ olóòótọ́. Àwa ọmọ Èkìtì, a jẹ́ ẹni tó ṣe é fọkàn tán. Lónìí, a tún fẹ́ yan adarí mìíràn. Àwọn èèyàn tiẹ̀ wọ́n ti ń yan adarí mìíràn. A máa fẹ́ kí ẹ̀yin ará ilé kí ẹ pè wá sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a mú sílẹ̀ yìí pé ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ní àdúgbò yín, ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ní ibi tí ẹ wà. Tí ẹ bá wo ojú ẹ̀rọ ilé ti iléeṣẹ́ yìí, ẹ máa rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa pè wá sí níbẹ̀: 08086581303. Lẹ́ẹ̀kan sí, tí ẹ bá fẹ́ pè wá wọlé láti ibikíbi ní ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ní agbègbè yín, ẹ lè darapọ̀ mọ́ wa, ẹ lè pè wá sí orí ẹ̀rọ yìí: 08068581303. Lẹ́ẹ̀kan sí, 08086581303. Ẹ̀rọ iléeṣẹ́ yìí nìyẹn. Ẹ lè jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ní agbègbè yín. Ní báyìí, bí ó bá ṣe ń lọ báyìí, a máa máa fi àwọn fọ́nrán àwọn ìdíkọ̀ ìdìbò, Àwọn ibi tí àwọn ènìyàn tá a ti yà gẹ́gẹ́ bí àwọn reporters wa tí wọ́n ti yà lónìí, ẹ máa rí àwọn fọ́nrán wọn bí a ṣe ń lọ, bí a ṣe ń bọ̀. Ẹ rí gbogbo ètò ìdìbò yẹn, ó lọ ní ìrọwọ́, ó lọ ní ìrọsẹ̀. Gbogbo yìí báyìí ẹ rí everywhere, and there have no. This is Ejigbo, as you can see on your screen. This is Ejigbo. There have not been any violence whatsoever. The election so far has been so peaceful. Everybody have maintained the decorum. Everybody have been at peace with one another. And I want to believe that we are going to have it by God's grace. There will be no violence whatsoever within the state. We pray everything will be peaceful. And as we can see, I want to give to enforcement agencies for doing us proud. Honestly speaking, from the interviews that we have, they actually told us that people actually told us that everything has been going on. A big kudos to them.
Orúkọ mi ni Jamiu Saliu.
Ibo lẹ ti ń dìbò?
Mo ní ward 5 ní wọ́ọ̀dù ní Ládọ́nbí, unit 15 náà ní la wà yìí.
Okay. Kí ni àwọn ẹ̀yin ti rí lónìí? Kí lẹ nípa àwọn elétò ìdìbò? Ṣé wọ́n dé?
Ní tí máa sọ nípa elétò ìdìbò ní táìmù ní 2026 lẹ́kìtì tá ń dìbò gómìnà kò ṣẹlẹ̀ rí ní tó dáa ní dáadáa. Àwọn elétò ìdìbò wọ́n tètè dé dáwọn olúkálukú lóhùn ní unit by unit, word by word. Iṣẹ́ ń lọ bó ṣe kó lọ. In fact, irú ìbò tá a dì lẹ́yìn wọ́n dìrí
Kí lẹ lè sọ nípa àwọn agbófinró? Ṣé wọ́n ṣe iṣẹ́ wọn?
Ìbò pẹ̀lú àwọn elétò jẹ́ kó rọ ní ìrọ̀rọ̀ ọ̀sẹ̀ torí láwọn pàrọ̀ ọ̀sẹ̀ oníkálukú má fà wàhálà. Iṣẹ́ wọn gan ló gbé àwọn elétò ìdìbò, iṣẹ́ wọn gan ló mú wọn dúró ṣámṣám ó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀.
Abẹ́bẹ́ sọ Adó. Abẹ́bẹ́ sọ Adó.
Ah, káwárí.
So ẹ ṣé gan ni. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi orúkọ mi ni Jamiu Saliu tí mo jẹ́ alága Adó Ìkẹrẹ unit.
Kí ni èké yín?
AK Adigẹ.
Ẹ ṣé gan ni. Wá. Ẹ máa bọ̀, máa bọ̀. You, sir.
Yes, my name is Honorable James Falade Bolaji from Adi.
Okay, where's your polling unit?
Polling unit is 5 here, Cinema Unit 14.
Okay, have you voted?
Yes, I have cast my right as a citizen of the state and I vote my choice.
So far so good. What are your comments?
Okay, so far so good. I observed that the election process is going on well. There's no form of correlation, there's no form of disturbing, disruption, and everything is going on well for smooth and process for the election. And we thank God for the process and the smooth running of it.
Any vote buying incidences? Have you witnessed any?
So far so good. There's no vote buying. Everybody is voting for their mind. There's no come here, come vote for this party. No, everybody vote for their own mind.
Is there any voting inducement of any?
No, there's no voting in this. Everything is going on well and peaceful. And we thank God for the peaceful that we have now, right now, at this present moment.
And what do you want to say about the security personnel on ground?
Okay, about the security personnel on ground, I will have to say that the security personnel, they are trying their best and they make sure that everything is on ground. And I have to commend them well.
The well done job they have been doing since 2 days and even up to now, and they will still continue to be doing it for us. We commend them well because they make sure that everything is intact. There's no violation. There's no this one is for me, it's for me, and it's for you. So everybody did their own, and they are trying to make sure that everything go on in order, in line with what they are saying.
And what do the electoral officials, were they able to be on ground on time?
Yes, I have to say, because the moment the electoral I came by 7 o'clock and I met the electoral shining here, and they were when I get here, they were ready.
What time?
And they even strict, they were even strict with their, because some people that they were not with their voters, but no, they stand on their ground that no, if you are not voting. So I like the job because some people were like, no, I do not have PVC, but I will vote here. But they on their ground that no, follow the instruction and they lay down rules. And I like the process, and because if you can follow it and other people cannot do it like that, that is violation. But they stand on their ground that no, it's our right, I must stand on our right, I must do it.
So I want to say a very big thank you to you. Your name once again.
I am Honorable Comrade Prince Falade Omalade from Ado Ekiti, Ward 5, Polling Unit 14.
God bless you.
Thank you, sir.
Òun náà lẹ ti ń wò yẹn. You see that people are actually they are giving us the reports of what is actually going on in their various units. From that man that just spoke, and I think he said some vital things which he should be able to. He has said so far. He said that everything in his polling unit actually went well. I think that that polling unit in around, that should be around the old garage or new garage in Ado Ekiti. Yes, Eki Cinema is very close to the new garage. Is actually close to the new and the old garage there, right there within the heart of Ado Ekiti. And the young man said something. He said some things, some vital things right there. He mentioned that when he was being asked about voters' inducement, he said there is nothing of such. Then again, he was asked that was there vote buying or is there vote buying? And he said no. So which makes this election a credible one, if so to say, as that is as at when our reporters went to that place. So I don't hope, I don't think anything has changed. So he said another thing again, that some people wanted to, they said they do not have PVC and they wanted to vote. That's another issue. Probably they were voting there before and they do not have voters card again. And I think sometimes the INEC have been giving all out, telling people to go and register if you want to change your PVC, or you want to change from one polling unit to another, that there was a time frame for all this, and I think those people that failed to actually do it, those are the likes, I think, that wants to, or probably that came to the polling unit thinking that they will vote. But like the young man said, he said that the umpires, the electoral officials there, they stood their ground and they said, no, if you are going to vote, go and bring your PVC. It is as simple as ABC. Go and bring your PVC. So I want to believe that they just thought that by the time they get to the polling unit, yes, probably they have their name somewhere, and They just go there and vote. But no, without your PVC, you cannot vote. So they stood, the electoral officials, they stood their ground and said, no, we will not allow it. And they stood their ground, which is a commendable one for them. I think the training they actually went for, these are things they were taught, and yes, they are the state for a job well done. On my Facebook here, my Facebook page, we have Pelumi Otufowora. I'm sure you're watching from the United States of America. Thank you very much. We have James Ademola Adejuwon. Yes, Pastor, I want to sincerely say, he said, well done, sir. You too, well done, sir. God bless you. Mrs. Pelumi Otufora said, Mr. Presenter, yes, here we are doing what we know how to do best. So I want to say, God bless you. Please keep sharing our videos. Please keep sharing this video. Make sure that those that are necessary get it. Election, we are all stakeholders. So it is important for us, if we really want things to work, honestly, if we all want things to be the way it should be, it is not the duty of a particular or a set of people. It is yours, it is mine mandate to make sure that things work. Yoruba will say, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. It simply means that if you stay at home not voting, the implication is that you have few selecting for large number. For instance, if the voting strength of Ekiti is 5, let me say 3 million. It's just an example. Let me say the total voter strength of Ekiti is 3 million. And during the election, you discover that we have just say 500,000 that are coming to vote. That means that just few people will decide for the large number of people of the state. It is our responsibility. It is our franchise. It is your civic duty to vote for whoever you want. In fact, there was a time the Senate was trying to come up with this idea that yes, if you don't vote, that you should be penalized and all that. I think that issue would have been good if there have been some certain things before that time that we'll still get it right. Yes, because we should not allow just few people to actually lead the fate of our local government or the whole country. You can 3,000 people who are supposed to understand. You cannot have 3 million people that were supposed to vote, and you have just 300,000-400,000 votes bringing in a particular candidate. So I want to urge all of us, if you are still out there, if you are still at home, please do well to come outside, come and vote. I can see my brother Femi BJ is watching. Voting. I would love to really know if you are voting. Pastor Adejuwon, are you voting? Please let me know in the comment section. It is our civic right. So I want to hear from us. And please, if you want to 080 86 58 1303. Thank you.
Yes, ma. Yes. Ẹ wá mi káàdì méjì, yes, ma.
So there has been everywhere. So I can tell you for free. Enforcement agencies have been so professional in their dealings. Even the INEC official, they have been so professional. They came on time because most of the polling units have been to. It has been that the INEC officials have been so professional and they actually came on time. Some said they saw a lot of people coming here by 7:30, 7 o'clock, 7:30, 8 o'clock, which is a plus to this very election. Bẹ́ẹ̀ni, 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 ọmọ Èkìtì kì í ṣe jàgídíjàgan. I keep repeating this statement. Let no one be violent with this. Please, let us all maintain decorum. Let us all try as much as possible to make sure that we do what is right. Like I said, there should be no vote buying, no inducement what of any kind. There should be no pockets of violence. Let us try and maintain peace with one another. It is actually very imperative. I will urge all of us that we make sure that we do not put fire in our state, because there is no place like home. If we destroy our state because of politics, where exactly are we going to start from? I'm not really sure if it does make sense for us as citizens to put fire in our dear state. Election will go and another election will come. So what will actually be our benefit if we put fire in the state? So I want to urge all stakeholders I want to urge both the umpires to maintain dignity. I want to urge the security personnel to please maintain your standard. Then I want to urge the electorate too to make sure that we do the right thing regardless. Doing the right thing will make us get it right. It is important as a nation that we get it right. And I want to pray that we will get it right. As Ekiti indigenes or Ekiti citizen, we shall get it right. I have a lot of people watching my Facebook page, Temitope Dennis Adeoye. I want to say, how are you doing? I want to say thank you to you. God bless you, Adawa. God bless you. I want to, okay, I have Oluwakayomide Ayorinde Samson K. How you doing? All these guys that are watching, they are people in diaspora. I know that if they are around, they would have loved to actually vote too. Yes, but I sincerely want to say thank you for watching. And we are dishing out the election. You can do well to actually join us live, using the Facebook page of this station, 24 News Radio TV. In fact, you are going to get a comprehensive analysis of everything that is actually going on within the state. Yes, I can tell you for free that Ekiti, we are deciding today again who will be the next governor. Yes, like I said earlier on, that we've had a host numbers of governor in Ekiti State, starting from our own dear Otunba Niyi Adebayo, followed by Governor Ayo Fayose, the Oshoko himself. Then there came, we have Dr. Kayode Fayemi, we have, yes, we have Segun Oni, we have Governor Fayemi. Then again, we have Oshoko himself again, came back. We have Fayemi came back again to do his second term. Thereafter, we have Governor Bao. Governor Bao. That is Governor Abiodun Abayomi Oyebanji. So right now it is time for us again, as citizens of Ekiti State, to decide who again will lead us. I pray that Ekiti, we are moving forward, and I'm sure that we will keep moving forward regardless of whatsoever that happens today. I know Ekiti will get it right. Yes, we will get it right. May we not miss it. See, I keep telling people that election doesn't have to separate us. Politics does not have to separate us. It is compulsory. It is imperative that as citizens, we have a better society. And before we can have a better society, we ourselves, we must make sure, we must ensure that we do the right thing. And what are the right thing for us as citizens? Because we have duty to actually pay. And one of our duty is to elect our leaders. The quality of voters we have will be the quality of the leaders we will have across board. Thank you, my friend, my dear brother and friend, Kolawole Oluwole is watching. What's Scott is watching. I have a host number of people watching. Please endeavor to actually help me share this video. Help me share it. I will appreciate if you help me to share it. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀. Ilé-iṣẹ́ wa yìí, we want this station. This station is one of the best stations here in the state, and you can see we have clean, crystal clear pictures. And if you check out our studios, You'll be so delighted to behold what we are having here. So our engineers, these guys are top notch, and I want to say kudos to them. So right about now, let us listen to some of other reports that we have from the field before we start putting calls through to our people, our reporters that are on the field.
So we believe and we hope that this peace will be maintained. Human Rights Commission. My name is Fidelis Onabukoma, the head of Media International Rights Commission, IHRC News, and News platform with headquarters in Abuja.
Okay.
So far, election men and youth. There are some street election visit to the express. But so far, our observation across any that have turned the express routes, particularly in this particular.
What can you? Okay, please. Okay. How about the electoral officer? How do you have you witnessed?
In fact, as all the from the places we have visited, all the elect, they are already processed 8:30. Accreditation has commenced. Some have even started voting by 8:30 to 9 early so far.
So again, once again, you said your name, sir.
Yes, we are from the Human Rights Commission media platform, Quarter State of American office here in Abuja. Thank you very much.
Thank you very much. Shall we meet?
Bamidele Adebisi.
Okay. Kí lorúkọ unit?
This is Ward 3, Unit 6.
Okay. The ètò bíbá yìí.
Everything is going peacefully.
Okay. That what do you think is still needed here?
Nothing. We have aligned with the electoral officer.
Okay. Everything going on well.
Sure, fine, fine.
So have you? Okay, you said there have been the presence of the security personnel.
Yes.
And how do you want to talk about their professionalism?
They are very well professional.
Okay. How about does the voters material, does it reach here on time?
Yes. They reach here on time and they are working.
Okay. Thank you very much. This is polling, which polling unit is it?
Unit 6.
Unit 6, Ward 3.
Ward 3. Unit 6.
At the Ejigbo area, right?
Yes, Irode.
Very much.
All right, thank you.
Sir, ṣé a lè mọ orúkọ yín sà àti bí ẹ ṣe jẹ́?
Bẹ́ẹ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ni Comrade Kúnlé Aṣáolú, alága ọlọ́pàá.
Sà, ṣé a lè mọ orúkọ yín sà?
Ọkùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, pé ẹ máa rí i pé wọ́n jáde, wọ́n á dìbò ní ìrọ̀lẹ́ tí kò sí wà. Àwọn agbófinró wọn, ẹ máa rí i pé wọ́n wà ní gbọ́nmi sí omi òtó.
Àwọn agbófinró ni wọn ò ríṣẹ́ ṣe torí pé àlàáfíà wà ní ìpínlẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Oníkálukú dẹ̀ ti mọ ibi tí ó ń lọ. Sọ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa rí pé àwọn èèyàn inú wọn kàn ń dùn ní ọdẹ ń dì í wáyé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣàpò kò sí wàhálà, kò síjà, kò síta, àlàáfíà jọba. Ẹ máa rí everybody, àwọn elétò ìdìbò, àwọn gan fún wọn níwà, inú wọn dùn rárá rárá.
Ṣé àwọn elétò ìdìbò yẹn, ṣé wọ́n wá ní ìgbò kan wá?
Wọ́n wà, àwọn elétò ìdìbò ti dé bí, wọ́n ti dé as early as 7:30.
Bí aago mélòó?
Wọ́n ti wà ń bí, wọ́n ti wà ń bí, wọ́n ti wà ń bí earlier, wọ́n ti dúró sí wọn tàbá.
Meet you again.
Comrade Ashaolu, the state rider in Ekiti State. So we thank God for the people in Ekiti State, both the women and everybody. And everybody, they are starting casting their vote. They have started casting their vote. Even the INEC official, they are here, and there's no any cause of alarm. Everybody is casting their vote. I think you can see.
So what your during after the election, what do you want people to do? Do you want them to remain calm?
There, the peace, there's peace. In every polling, there's no anywhere you can hear they are here or they are causing problem. And during the election, there won't be any problem.
Thank you very much.
Àwọn ọmọ Èkìtì ọmọ.
Bẹ́ẹ̀ni. Thank you. Orúkọ yín sà?
Dípọ̀.
Ibo ni ẹ̀yin ti ń dìbò?
Olókùn kọba ìfọ̀ olókùn.
Ní ibi tí ó tẹ́ kọ́ ẹ. Báwo ni ìdìbò yẹn, báwo ló ṣe lọ?
Ọlọ́run sí wàhálà ìjà kan ọ̀nà ní ìkejì ọ̀nà ní ẹ̀rọ ìkejì.
Báwo lẹ ṣe rí àwọn agbófinró sí, ṣé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́?
Iṣẹ́ wọn ọkójú wọn. Iṣẹ́ wọn kò sí àbíjà kan.
Àwọn elétò ìbò náà tí wọ́n ṣe àkóso bó ṣe rí wọn sí?
Àwọn wà fẹ́ iṣẹ́ ẹni bó ṣe pé ní
Àwọn tó ń dìbò náà, àwọn olùdìbò, ẹ̀yin olùdìbò, báwo ṣẹ́yìn tí ẹ ti dìbò yín?
Mo ti dìbò tèmi, mo ti dìbò tèmi wá sí ọdún lẹ́kùn náà.
Ó dà, ẹ ṣeun. Kí lẹ orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Olúwọlé Ọládípọ̀.
Yes, those are the reports from those various places we have been to today. I want to believe that people are actually aware that we have to choose our leaders by ourselves. And the quality of the leaders we choose, yes, the quality of the leaders that we choose is in us. I don't know if you understand what I mean. The quality of the leaders that we choose are in us. Why? Because for me to leave my house and going to a polling booth to vote, I would have probably fact checked some things about my candidate, the person I wanted to vote for. Yeah, we are just in a society whereby we are not getting things right. It's so sad that it is actually in the polling booth that some people will now start asking, "Ta la máa dìbò fún?" I will tell you for free that a lot of people will be disappointed today if you are getting to a polling booth or you are getting to a polling unit and you are not getting paid like you think you will get. I don't know. Me, I'm just saying based on what me, myself personally, have actually seen on the field, while on the field. For you to actually leave your home, not having a particular person that, yes, this is the person I will vote for. It's a problem. It's a big problem for us because people now, they see election as a means of generating fund. Means of generating fund. Whereby you have, for instance, a family of, let's say, four. The father, the mother, and the children. Probably, let's say they have two children. And let's say the electoral, the people that are giving money decides to give them 20,000 naira. And you have family of four being given 20,000 naira. They think, yeah, they've gotten money. But what if you think, okay, it is until you get there to vote that you now get who, or you know who you are going to vote for. And you now get there, and lo and behold, no one is sharing money. What do you think will happen? You'll be disappointed because you are probably not the owner of yourself. But if you are determinant, you have your determination that, yes, I've listened to A, I've listened to B, I've listened to C. This person ideology matches my own. This person's manifesto is something that I think it is achievable. This person's work is workable. Then I think this is person I will vote for. That is actually before you're leaving, because that is actually the one of the reasons for them having manifestos. That is one of the reasons for them to have their campaigns giving out, giving people what they should be expecting from them. I'm not expecting at 21st century, for God's sake, that we are having people, contesting a particular position without we that they want to govern knowing what they intend doing for us. Is it water that you want to give us? Is it light you want to give us? Is it electric? Is it road? Is it a company? Is it investors that you want to woo? What are those things that you want to dish out? So it is important for us before we leave home. In fact, before the day of election, we should know who we are voting for. Once you know it, then you go straight there and vote. Now, like I was saying earlier that, okay, some do not even know where they want to vote or who they will be voting for. You now get to the polling booth and they think it was actually business as usual, like getting there and there is nothing. People are just voting. So what will you do? That means you just go home dejectedly, or probably you just vote for, I don't know, if at all you are going to vote. So it is important. It is our duty. Because I said something earlier, I said the quality of leaders that we have, the qualities of the leaders that we have, they are in us. They are from us in natural sense. So if me, you, we are voting right and we are doing the right thing, I want to believe that the leaders that we choose, those leaders that we choose, will determine our faith. They will determine our lifestyle. They will determine our well-being. They will determine the kind of security we have. Ẹ jẹ́ kí n wá fún àwa ará ilé, ẹ jẹ́ n sọ Yorùbá. Ṣe rí ètò ìdìbò bí èmi ṣe wò ó sí, mo fẹ́ fi wé bí ìgbà tí èèyàn bá jẹ́ àgbẹ̀. Irú àwọn adarí wa tí a bá ní, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé Àfọwọ́fà ara wa ni adarí tí a bá ní. Kò sí àní-àní ńbẹ̀. Tó bá kúrò nílé rẹ tó sọ yìí pé mo fẹ́ lọ dìbò fún lágbájá, ó dẹ̀ débẹ̀, ó ti dìbò fún. Bóyá nítorí nǹkan tó gbọ́n pa ẹ̀, àbí nítorí pé nǹkan tó sọ jáde, bóyá ó sọ yìí pé èmi o lágbájá o, màá ṣomi fún yín, màá ṣe ọ̀nà fún yín, màá fún yín ní ètò ìdókòwò tó le tó dánmọ́rán, màá ṣe gbá, màá ṣe àwo. Ẹnì kìíní sọ, ẹnì kejì sọ tiẹ̀, ṣùgbọ́n ìwọ wá ní àmì ìdánilójú pé ẹni yìí òun lọkàn mìíràn mọ̀ pé ó máa ṣe dáadáa. Ó dẹ̀ lọ, ó jáde kúrò nílé, ó dẹ̀ dìbò síbẹ̀. Wàá rí wípé ìkan àkọ́kọ́ tó kọ́ máa ṣẹlẹ̀ sí ẹni pé nígbà tó bá dìbò yẹn tán, wàá ní àlàáfíà, ọkàn yẹn á balẹ̀, wàá ní ìtura. Ṣùgbọ́n ẹlòmíràn ò ní ẹni tó fẹ́ dìbò fún, á ṣẹ̀ṣẹ̀ débẹ̀ bóyá torí owó tó rò pé wọ́n máa pín, á débẹ̀ á máa bèrè ẹjọ́ ibo la fẹ́ dì sí o, ibo la máa dì o. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí a gbọ́ lẹ́nu ọmọ Èkìtì. Àti ẹ̀ lè gbọ́ lẹ́nu àwọn ọmọ Èkìtì. Àwa ọmọ Èkìtì agbójú agbóyà, àmọ̀wé, àkàwé. Ẹ rí i pé ní ìpínlẹ̀ Èkìtì báyìí gbogbo nǹkan lọ ní ìrọ̀wọ́, ó ń lọ ní ìrọ̀sẹ̀. A dẹ̀ gbàdúrà wípé lágbára Ọlọ́run, election tí ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́wọ́ yìí, ayọ̀, ìdùnnú ló máa mú wá fún wa. Lágbára Ọlọ́run, ohun rere báyìí, èso rere báyìí ní election Èkìtì ní ó so.